We've known you from way back. You're the shadow of yourself.
You can tell a lot about a man from the look in the eyes of his woman.
What does mine says?
Fear.
What happened?
Ibi tí mo ti ń wá candle àti lighter káàkiri mo ṣe fojú gbá nìyẹn.
I am a medical practitioner, and this is from a punch.
I was thinking maybe after that lunch you could have another lunch.
Marriage n tó lóríṣiríṣi obstacle nínú ni. O gbọ́dọ̀ wá rí obstacle ẹyọ kan kó o wá pàdánù gbogbo àwọn obstacle tó ṣì ń bọ̀.
You tell me to calm down in my own house.
Wàá gbé báàgì ẹ̀ ń sìn. Wàá ní kọ́rẹ́ ẹ̀ náà gbé báàgì tiẹ̀, ẹ máa bọ́ síta nù lé mi.
I am not sorry to say, you are stupid.